Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ tó bá tara ọba ńlá jáde pẹ̀lú àwọn ọmọ ọmọ ẹ̀? Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí wọn? See how she saying it with her full chest. Yàgbẹ́ sábọ́ Tọ̀síbẹ̀ Ventures. Ó ní ìtò wọṣọ green, ó ló fọkọ mẹ́rin. Àbí tí wàá tọpẹ́ ní Jesus Christ. Nígbà tọ́rọ̀ àwọn people yẹn ṣẹlẹ̀, ṣẹ́rí kí n dá sí bí case yẹn ṣe pọ̀ tó, ṣé mo dá sí níjọ́ kẹrin àbíjọ́ karùn-ún tí mo máa sọ̀rọ̀? Ẹ rí i pé ọ̀rọ̀ tí mo sọ ló kó case wọn kúrò nílẹ̀. Yes or no? Ṣó ọba ńlá àti òbòkìrun tí mo gbé wá everybody fi sá lọ, tí mo dẹ̀ ń bèè lọ́wọ́ àwọn èèyàn pé àwọn èèyàn ṣègbè, àwọn èèyàn ṣe birthday, ẹ jókòó sórí ẹ rántí ọ̀rọ̀ tí mo sọ ló kó case yẹn kúrò lẹ̀. Mo lè sọ̀rọ̀ báyẹn bọ̀ because èmi tèmi bá máa sọ̀rọ̀ ní positive side ni. Ẹ máa gbọ́, tó bá yẹ pé mi ò sọ̀rọ̀, tó bá yẹ pé mi ò tí ì di speaker, wọ́n máa ṣe case àwọn people yẹn lọ́wọ́, pínra wọn sí méjì, wọ́n gbéra wọn sí kọ̀, wọ́n ní ìwọ máa bà lórúkọ jẹ́, ìwọ eléyìí ni kò máa bà lórúkọ jẹ́. So tán bá ti pè wọ́, record ẹ̀ kó gbà sírí lẹ̀. Tán bá pè wọ́, criminal mà làwọn people, syndicate gidi mà níwọ̀n. Ẹ máa gbọ́.
Bímọ, ó ṣàbíamọ́ bẹ̀ náà.
Pẹ̀lú ọkọ mẹ́rin.
Nígbà tó wọ́n fẹ́ra wọn yìí,
Olórí burúkú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Bímọ fúnra wọn yìí, wọ́n sì jọ wà lórí mo máa fẹ́ mi fẹ́ àwọn tó jẹ́ pé I beg to struggle, I beg to survive náà méjèèjì wà. Kò ṣe pé ó wà lọ́wọ́ arákùnrin tìbí owó náà ò sí lọ ṣó kò yé yín.
Ah.
Next neighbor ni nǹkan tó fi máa ṣe rí ọ̀rọ̀.
Ok, next neighbor ni nítorí tí wàá àṣírí lòun máa ń wá irú àṣírí òkú ìyá Lizzy tó wọlé sísùn zí rẹ́rìn. Ah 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 ah, eléyìí gbẹnu tán, eléyìí gbẹnu tán. Báwo lè ṣe wá débi, báwo ló yẹ dàbí ètè ẹnu ìṣó báyìí? Ah ah.
Kókó ọbẹ̀ ni wípé arákùnrin yẹn náà wá lọ fẹ́ obìnrin tó pupa yẹn, èyí tá a rí tó ń bínú, arákùnrin yẹn fẹ́. Ṣùgbọ́n gbà tó fẹ́ ẹni yẹn, ẹni yẹn ò sí ní, kò wá láti ìdílé ibi ń pa mí, kò wá láti ìdílé ràkàkí rẹ̀ kọ.
Ìdílé àwọn tó wọlé ìsìnkú ló wà. Wèrè tún kọfù.
Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́ nínú ìdílé ẹ̀. Arákùnrin ò ní kankan lọ́wọ́.
Ẹgbẹ́ yẹn parọ́.
Wọ́n dẹ̀ jọ fẹ́ra wọn, wọ́n jọ bẹ̀rẹ̀, wọ́n jọ ń ṣe. At the end of the day, nǹkan lọ déédéé, nǹkan dùn. Lẹ́yìn tí nǹkan
Olórí burúkú Àdìsá, ṣé irú eléyìí ló fẹ́ lọ fi ṣe first lady tó bá jẹ kánsẹ́lọ̀ àwọn apẹja?
Tí gbogbo nǹkan ń lọ déédéé, tí gbogbo nǹkan ń dùn, tí gbogbo nǹkan ń ṣe dáadáa, wọ́n ń lọ, wọ́n jọ ń ṣe tiwọn. Ṣùgbọ́n arábìnrin tẹ́ ẹ̀ sọ yẹn, tẹ́ ló bí ọmọ ẹlẹ́nìkan bímọ mẹ́ta, kò sí nǹkan tó jọ, ọmọ ẹyọ kan lòun náà bí, obìnrin.
Ẹ̀yin ẹ jọ, ẹ bá wa tag àwọn ọmọ ẹ̀ kán wá wẹ̀sìn tí ìyá wọn ṣe lórí social media. Ọba ńlá, mo gbà fún ẹ̀rọ yìí pọ̀. Nobody dey bully ọba ńlá, na she dey always bully people first. Story tó sọ yìí ò dáa o, story tó sọ yìí ò dáa. Sórí family yẹn pẹ̀lú ṣòótọ́ ọba ńlá ṣe, wọn ní parí ìjà yẹn táyé máa fi tán. Àwọn ọmọ woman yẹn dẹ̀ ti dàgbà, ọmọ 32 years. Ṣé wọ́n máa wo fídíò yìí? Ṣọba ńlá ò ti fojú sunkún àwọn ọmọ ẹ̀ because o ní access to social media does not mean pé kò kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀. Having access to social media does not mean pé kò máa lo social media fi kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀. Social media, ó lè tibẹ̀ sóríire, ó dẹ̀ lè tibẹ̀ sórí burúkú tó ní bọ́m̀bẹ̀.
Ẹ àwọn èèyàn, even the person go dey fear in life is she's a criminal. She's talking as if she's living with them. Aha.
So ó wá jẹ́ pé arákùnrin, ọkùnrin kan, obìnrin kan ló ní. Ẹ lọ.
Ó ti ní ká lọ bèrè ń pa ẹ̀. Á continue show wa tìyábọ̀ lọ́la. Woman pupa yẹn kò ní, àwọn ọmọ ò ní forgive show yìí. End the family, àwọn family yẹn ò ní dàbí mọ́ for life. Show tó ṣe yìí, ìwọ náà wo show tó ṣe. Olórí burúkú Àdìsẹ́ oníkun àgbẹ̀ tó máa mọ sàárè gbogbo ọmọ tó tẹkun ẹ̀ jáde àti tó gbé fún ó dẹ̀ ń wò ẹ́ níran. Mi imagine kó lọ ṣerú show yẹn, ó ní súnlé o. Aláàjì máa fáyà ẹ níbí. Aláàjì máa fáyà àgàkó. At the end of the day, kó wá jẹ́ pé rán ló pa. Gbàgbé Aláàjì, ó ní principle. Aláàjì, èmi kò ń ṣe yìí dá sọ̀rọ̀ lọ́rọ̀. Tí crisis bá wà, máa dákẹ́, máa máa wò ni. Tí n bá ti rí pé àwọn family yẹn need the help, tí n bá ti rí pé nobody is helping them, máa dá sí in a positive way tí àwọn family yẹn máa fi ṣe kí ni tó máa fi kúrò lẹ́nu wọn. Tó bá ti rí pé àwọn fẹ́ ṣèkà fún yàn, tó bá rí pé mo ti wá sòótọ́, ojú àwọn èèyàn ti làwọn fi padà sórí mi. Sórí case yìí náà fẹ́ lò fi cover tèmi bọ̀. Mo rí kán tí ń ba ìdílé yẹn jẹ́, mo jáde, mo sòótọ́, wọ́n tún ṣe padà wá. Tọ́ síbẹ̀ gòdè one corner now they cry. Ah ah. Tọ̀ síbẹ̀ ṣóò tó ṣe yìí, family yẹn ò lè tòrò láyé, family yẹn ò lè tòrò. Ẹni tán dẹ̀ pé náà kó lọ cover case yẹn, ara wọn ni. Ẹ jẹ́ ká lọ ṣe fàájì wa, guys. Ẹ jẹ́ ká lọ ṣe fàájì wa, ẹ jẹ́ ká lọ ṣe fàájì wa. Mo sì lè padà wá, dẹ̀ lè jọ́la. Ọba tọ́ síbẹ̀, èmi ò níṣẹ́ méjì kí n máa expose ẹni o, ìwà àti Ìyábọ̀.
Lóní tó lè ṣe fún mi ná. Ìgbà tó ti ń wá tó ń gbé èpè wá lójoojúmọ́, kí ló ní tó ṣe? Kí ni ìjọba Nàìjíríà rí ṣe fún ẹ? Kí ló wá?
Ṣé pé wàá jà ẹ́ òrí ṣé ò tó ṣe ń sìn tí mo play èpè ń jà àwọn ọmọ ẹ̀ náà, àwọn ọmọ tó ti jàkàrà òkú wọn lójú ẹ̀mí ẹ̀.
Fẹ́ ṣe fúnra o? Kí ló fẹ́ ṣe fún mi? Kò sí ohun tó máa ṣe ń bìbà ìyá alájà ẹ.
Ìyálà ìyá ẹ̀, olórí burúkú ìyá ẹ̀ tó ń yàgbẹ́ sára, olórí burúkú ìyá òṣì, ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá tó bí ẹ tí ọ̀lẹ́rìí ò sọ nínú ẹ̀, tí gbogbo ọmọ òyì tí ò yàn nínú ayé, ìyá ẹ̀ tó ti ṣánkú kíkú tó dé, ìyá ẹ̀ tó ti jàkàrà òkú ẹ̀, ìyá ẹ̀ tó ti jàkàrà òkú gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, ìyá ẹ̀ tó ti jàkàrà òkú àwọn ọmọ ìwọ Elizabeth Adéọlá ọba ńlá, ìyá ẹ̀ ló ń bá wí. Ìyá òfò, ìyá olórí burúkú, ìyá tó máa jókòó sórí sọ́kàwé tó máa máa bẹ́gbẹ́ sára, ìyá òṣì. Ṣebí wà tí ìyá ẹlẹ́jọ́ yàgbẹ́ síbi tó dúdú yẹn. Truth seeker, you get it. She believes that her manipulation will work on her morons. Eh. The lawyer you are control. Olórí burúkú ìyá.
Ló jókòó síbi. There is reason for godmother. Ó máa ń ní reason máa ń pè yàn ní godmother.
Ṣé godmother ni wọ́n? Olóṣì onídọ̀tí, wọ́n tó rówó ra ó mú fọpátá, elébi, olórí burúkú alákìísà.
Èmi máa fojú ẹ̀ gbolẹ̀, máa disgrace ẹ.
Tálíkà ni ẹ́, tálíkà ni ẹ́. Ìwọ wo ló fẹ́ disgrace mi? Ìwọ tọ́lọ́run ti disgrace, ìwọ tó wà nù disgrace tọmọtọmọ ẹ, ìwọ tí ìyá ẹ wà nù disgrace, olórí burúkú Àdìsá oníkun àgbẹ̀ tó ti ṣánkú sínú ayé, tó ti jàkòrò kú àwọn ọmọ tó tara ẹ̀ jáde, Àdìsá tó ti ní stroke títí ẹ ti bàjẹ́. Ìwọ ní disgrace mú tọmọtọmọ, ìwọ tó wà lórí ṣáláńgá, ìwọ tó ń tọrọ bára, ìwọ tálíkà fẹ́ fojú olówó gbolẹ̀.
Ògún ló máa fẹ̀jẹ̀ wọ Elizabeth Adéọlá Ọbánlá ìwà tìyábọ̀ Alice Òjó. Ògún ló máa fẹ́ràn yín yẹ̀pẹ̀ tọmọtọmọ ẹ̀ ń ṣí èrè ń lò sí.
If I don't disgrace you, sọ pé mi ò ní Jésù.
Sọ pé ò ní Jésù. If I don't disgrace you, sọ pé mi ò ní Jésù. Immunizer, ṣó ti bá wa post fídíò yẹn? Ẹ̀jọ̀ ẹni pọ̀ bọ́ yẹn dídí tag mi tó bá post fídíò yẹn. If I don't disgrace you, sọ pé mi ò ní bàbá lábúlé. Ṣé ò ń gbọ́ lórí burúkú? Ṣé o pé Jésù dání kó tó lọ máa wú òkú? Ṣé o pé Jésù dání? Ṣé o mú Jésù lọ bí tó ti lọ wú òkú ìyá mi? Ṣé o pé Jésù dání bí tó ti ń ṣe ṣòfò Florida? Ọ̀dẹ̀dẹ̀ rhyme ṣá. Yéè tọ́ síbẹ̀. Ṣé o mú Jésù dání nígbà tó ń yàgbẹ́ sábọ́? Mẹ́jọ, please no give me land allocation ní ẹ̀tọ́ síbẹ̀ ps ẹ̀yìn kẹ̀ ẹ̀. Boko Haram. Yẹ mo ti send àwọn kinní sí. Wèrè tútù pé Jésù ẹ. Ẹ.
Tí n bá dẹ̀ fi kan parọ́ mọ́ ẹ bí, kó wá fà mí lọ́lọ́run lọ́wọ́.
Kò ń ṣe pọ́lọ́ nìkan la fà ẹ́ lé lọ́wọ́. Abẹ́ Ọlọ́run ọba kó bá wa fà ẹ́ lé ilé ọ̀gẹ́rẹ́ lọ́wọ́, kí ilé ọ̀gẹ́rẹ́ wa kánjú, kó pàwọ́ àtàwọn ọmọ ẹ̀ dànù rèwerèwe kán lè jàkàrà òkú àtàwọn ọmọ ẹ̀ papọ̀. Kó orí bí ṣẹ̀sín, kókú ẹ̀ ráre, kókú ẹ̀ ṣẹ̀sín, kókú àwọn ọmọ ẹ̀ ṣẹ̀sín lójú gbogbo àgbáyé. Mọ́ ṣe máa ń ṣe nìyẹn. Bọ́ ẹ máa ṣe ní Jésù náà máa lọ ń pè wọ́n bá ti lọ ṣèkà tán. Ẹni kárìkẹ́ fún yín ní price ẹ̀. Mo fẹ́ ta pẹ̀lú ṣú àǹbàgà àti gèlè ni o.
Ìwọ o rò pé lè ṣẹ́ẹ̀kì fún àwọn nìkan lọ, o rò pé yẹn máa.
Èpè ti jẹ́ tiẹ̀ Elizabeth Adéọlá ọba ńlá. Èpè ti jẹ́ gbogbo tàwọn ọmọ tó tara ẹ̀ jáde. Èpè ti jẹ́ tàdísá, ó ti jẹ́ ti gbogbo ọmọ tó tẹkùn ẹ̀ jáde àti tán gbé fún un. Àdàbí tó bá jẹ́ pé mo kọ́kọ́ wá fún ẹ. Àdàbí tó bá jẹ́ pé ìyá tó bí mi lọ́mọ ló kọ́kọ́ wá fún ẹ. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n ló kọ́kọ́ gbé ìyá mi tó wá fi ráre, Elizabeth Adéọlá ọba ńlá, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ló máa ráre jáde ní rèwerèwe wọn lójú ẹ̀mí ẹ̀, lágbára àwọn tó ní ilé ayé, lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápòkà. Elizabeth Adéọlá ọba ńlá, bó o bá bí gbọmọ, ojú ẹ báyìí làwọn ọmọ aráyé ṣe máa jàkàrà òkú àwọn ọmọ ẹ àtàwọn ọmọ ọmọ ẹ. Àti wọ àtìyábọ̀ Alice Òjó ọmọ Ògúnró, ojú ẹ̀mí Ìyábọ̀ Òjó lọmọ aráyé ṣe máa jàkàrà Priscilla àti Festus, lágbára àwọn tó nílé ayé. Àdàbí tó bá yẹ pé èmi kọ́kọ́ wá fún yín lókun. Ìjọba ìpọ́njú, you better go and beg. Eléèkẹ́ ọ̀rọ̀ beg kọ́ lélẹ̀, forgiveness is a sin lélẹ̀. Jesus was watching you when you are buying Lizzy, you are bullying Lizzy. O lè bọ́ lọ́wọ́ white hair, you better go and beg. Níbo? Forgiveness is a sin. Forgiveness is a sin. Eléyìí tọ́lọ́run bá decide pé òun fẹ́ dáríjì, gbọ̀ mú wọn pé gbogbo ìwà tó wù, Ọlọ́run ò lè dáríjì. Ọlọ́gbé bẹ̀rẹ̀ grand mọ́ mi wà níṣà ní 2019. Mi dẹ̀ tí di speaker, mi dẹ̀ mọ́ much lórí social media, and you know what that means. Just because wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi, Gistlover ní kí n wá ra Uber fóònù. Bí Gistlover ṣe ń ṣe show, bí Gistlover ṣe ń negotiate làwọn ń bully mi. Bí Gistlover ṣe ń negotiate owó làwọn ń bully mi. Nígbà tí mo tún bímọ, Gistlover negotiate 100 million, ó ń bully mi. Gbogbo ẹ̀, date and time wà. Mi ì dẹ̀ mọ́ rí, mi ì rí rí, mi ì dẹ̀ ta sí rí. Ó dẹ̀ ṣe show yẹn for 7 years. Ngbà tá a ṣàdúrà ńgbà yẹn, wọ́n deport rẹ̀ náà. Kò dẹ̀ ń ṣòun nìkan náà gégùn fún nídìí òòṣà yẹn, wọn àtàwọn ọmọ ẹ̀. Ìtọ́ ẹni tó bá gbọ́n, ẹni tó bá lọ bárajà máa pàdé àgbákò. Irú Ìyábọ̀ Òjó ń sìn, tó bá ń fún Ìyábọ̀ Òjó lówó, wàá pàdé àgbákò. Tó bá ń bá Ìyábọ̀ Òjó ṣe, wàá pàdé àgbákò. Because wọ́n ti ṣe àwọn tí ò ní dáríjì wọn. That is why live a simple life.
Don't go for people, stay on your lane. N tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ́wọ́ deport ẹ̀ náà. Eré ló pè. Ah ah, ẹ Boko Haram máa ń dova irun òbó ẹ̀ fún yín. Gbogbo orun funfun tó wà lóbò ẹ̀ máa ń dova ẹ̀ fún yín, ẹ trust me.
Alẹ́ mi tí n bá sáwò ṣó ti rí mi, mo ti fi gbogbo.
Tóun bá sá eléyìí tó ń gbèpè lójoojúmọ́, kí má ṣe ṣòfun ẹ, mi ò fi wá àtàwọn ọmọ ẹ lẹ̀. Nǹkan tó ṣe fún ọmọ ìyá tó lọ gbókù ẹ̀ jáde, nǹkan tó ṣe fún mi, ó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ lọ́wọ́ àjèjì. Àwọn ọmọ ẹ ò dẹ̀ ní rúlà ohun tó máa kánjú pa gbogbo ọmọ ẹ ìyẹn ní rèwerèwe. There are many in that blackmailing business, yes. Funny enough, gbogbo date and time tí Gistlover ń bá mi dúnàdúrà, ó tálì pẹ̀lú gbogbo date tó ti ń ṣe ṣòfò mi. Ọba ńlá, ó ti tójú ilẹ̀ mọ́lẹ̀, ó ti rí ìbínú ilẹ̀ ọ̀gẹ́rẹ̀. Ayé yìí kọ́ ni gbogbo àwọn ọmọ tó jáde lára ẹ̀. Ayé yìí kọ́ ló ti máa jẹun ọmọ. Tó bá kọ̀la, ó máa kọ̀la. Tó bá kọ̀la, ó máa kọ̀la. Tó bá dẹ̀ kè ní kọ̀la, kò jáde láyé. Ọmọ aráyé ajákàrò kú àwọn ọmọ ẹ lójú ẹ̀mí ẹ̀. Ó máa ráre kú bí àgàn ni. Àdàbí tó ẹ pé mi kọ́kọ́ wá fún ẹ, àdàbí tí ìyá mi bá ṣe ẹ lókù. Mo dẹ̀ fún ní long rope, but she never stop because they needed money. Kéèdì ẹ kúrò jọ. Lẹ́yìn fẹ́ wo show yẹn, mo fẹ́ gbọ́ show yẹn tán. Oh God. Mo fẹ́ parí show yẹn. Show tí mo ń play lọ́sìn dà.
Ẹ̀yin ẹ máa ṣépè tí.
Guys, ẹ jó dọ́là. Tó bá wà lórí social media, tó bá ti jẹ́ pọ̀rọ̀ lọ́rọ̀ ló fẹ́ mú gbọ́, mọ̀ pé àwọn ọmọ ẹ máa lọ sí o. Boko Haram, ó kẹ́ send ẹ̀ sí mi. Ẹ send ẹ̀ sí mi.
Wẹ̀, mo ti dúró tiẹ̀ báyìí sórí mi, ọwọ́ mi rè lókè.
Ta ló dúró tì? Ìwọ tó ní láárí, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ tó ti tán fún, ìwọ tí gbogbo àwọn ọmọ ẹ ti ṣánkú lójú ẹ̀mí ẹ, ta ló dúró tì? Ọwọ́ òun rí lókè, olórí burúkú ẹ̀dá, aláìní tìjú, ẹlẹ́sìn ẹlẹ́sìn, ìwọ lòṣì, ìwọ tán fi rúbọ, ìwọ pàǹtí, ìwọ ràlẹ̀ràlẹ̀, ìwọ awáyé má rógolò, ìwọ olórí burúkú, dúró ti ta ni? Kò ní dá fún ìyálà ìyá ẹ, Elizabeth Adéọlá ọba ńlá. Kò ní dá fún gbogbo àwọn ọmọ ẹ tó ṣánkú lójú ẹ̀mí ẹ, tọmọ aráyé ti jàkàrà wọn lójú ẹ̀mí ẹ. Ó máa ṣe orí burúkú tọmọtọmọ ẹ. Dúró ti ta ni mi àti ẹwà nù ẹgbẹ́. Ó máa ṣòfò ẹ̀mí tọmọtọmọ ẹ láìpẹ́ ọjọ́ ẹ̀mí. Dúró ti ta ni.
Kò sí ẹni tó lè gbà ẹ́ lọ́wọ́ mi.
Ìwọ tó ti mọ sàárì àwọn ọmọ ẹ. Ojú lásán ló rò pọ́n fi dìpọ́tù ẹ̀. Ojú lásán ló rò pọ́n fi dìpọ́tù ẹ̀. Ó mẹ́mí ni. Bó o bá tí mi ṣe ṣòfun ẹ yẹn, mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Lásán ló rò pé wá ṣẹ̀sín tó ń sunkún ni. Lásán ló rò pé o bẹ̀rẹ̀ sí ní yáwó tó ń ṣẹ̀sín tó rówó dá padà ni. Ọba ńlá àtọ́ndì fáìtọ̀ pa mí kú sórí bẹ́ńbẹ́ sọ́kọ eléèkélé tó ti finish. Rò pé mo wó hàn sọ fún ẹrú ọmọ tí mo jẹ ni. Ọjọ́ tó ti wá fún mi ló ti ṣògo nù. Ọjọ́ tó ti wá ló ti ṣògo nù tọmọtọmọ.
Ọjọ́ tó ti wá fún mi ló ti sọ àwọn ọmọ ẹnu. Ọjọ́ ẹni gbogbo àwọn ọmọ tó tara ẹ̀ jáde ti dòkú. Guys, ẹ join mi lọ́la. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ralẹ̀, ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sanwó, I will continue lọ́la. Ẹ̀yin ọmọ, ẹ bá note nọ́mbà tá a délé ni. Àwọn ọ̀rẹ́ mi ló wà ní gbogbo bíbá ẹ̀, àwọn tó ti sanwó tán rèé. Ẹ̀yin tẹ́ ẹ sanwó, ẹ pẹ̀lẹ́ o. Ọ̀dọ̀ kìíní lẹ̀ ń lọ tọ́ síbẹ̀ Ventures. Guys, I love you. I love you guys. A máa máa analyse show wọn náà ni. A dẹ̀ máa sọ fún Ọlọ́run, a sọ fún afẹ́fẹ́, a sọ fún erùpẹ̀, a sọ fún ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Ó bá a fi kú tó yá, ó bá a fi waste wọn tọmọtọmọ wọn. Torí àwọn eléyìí ò gbọdọ̀ dàgbà tọmọtọmọ wọn, wọ́n á dalé ọlá rú. Ẹ wo show tó ṣe fún woman yẹn. I will continue the show tomorrow. Gbogbo àwọn tó ti ṣe show fún wa, máa lọ gbé wọn wá. O lè gbé ibi tí mo ti ṣe show fún ẹni tí ò wá fún mi, o lè gbé wá. Be loyal to anyone. It's not about loyalty. Ẹni tán ti lò. Àwọn pé Ìyábọ̀ Òjó fẹ́ lò fi divert mi ni. Ó dẹ̀ ṣẹ̀sìn. Àwọn family ọkọ ọmọ ẹ ti pè mí. Àwọn family wọn làwọn ti wọ́n bọ̀bọ́ yẹn pé kó má fẹ́ ọmọ yẹn. Wọn látijọ́ tí bọ̀bọ́ yẹn ti fẹ́ ọmọ ọba ńlá ni bọ̀bọ́ yẹn gan ò ti rí ṣe mọ́. Àwọn family bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ gan-an. Wọ́n ní bọ̀bọ́ yẹn gan sick. Wọ́n ní bọ̀bọ́ yẹn sick. Wọ́n láwọn ti wọ́n ẹ̀ pé kó má fẹ́ ọmọ ọba ńlá o. Wọ́n láwọn ọba ńlá ní bad luck tó tọ́. Wọ́n ní gbogbo òṣì tó ń ṣe lórí social media pọ́ńkó tìjú bá wọn. Ẹ̀rí gbogbo wọn fẹ́ lọ tọ̀ síbẹ̀. Wọn ò fẹ́ lọ sí tọ̀ síbẹ̀ Ventures. Ẹ̀yin kẹ̀. Guys, ẹ jẹ́ mo fẹ́ dá àwọn customer mi lóhùn. Wọn ò fẹ́ lọ sí tọ̀ síbẹ̀ Ventures. Màá tiẹ̀ kọ́kọ́ wo, ó mọ̀ pé màá kọ́ wọ góòdù pa ẹ́ ná. Màá wọ góòdù pa ẹ́ dànù. Kò yẹ. Màá wọ góòdù pa ẹ́ dànù. Màá fi dáyà fọ́ ojú ẹ̀, ìyá ẹ̀. Màá fi dáyà fọ́ ojú ìyá ẹ̀. Ìyá ẹ̀ Elizabeth Ọbánlá Adéọlá, ìyá tó bí ẹ olórí burúkú tó yàgbẹ́ sára ẹ̀ tí gbogbo ọlẹ́nu òyàn àti Ìyábọ̀ Alice Òjó olórí burúkú, ọmọ Ògúnrò olórí burúkú, olórí takété bíi chọ́ọ̀chì oko, olóṣì ọpọ́n orí ẹ̀bí gbọ́ ọ̀run ńlá, àwọn olòṣì. Ẹ fún mi láwọn ṣó yẹn tọ̀ síbẹ̀. When are you coming out to campaign for ṣé Senator Yayi tó ń bà lórúkọ jẹ́? Ọlọ́run ló máa yọ Senator Yayi lọ́wọ́. Tọ́mọ ní kọ́ bá ńlá pa Senator Yayi, kò ní mú múfà ní tí ó máa ń sọ̀rọ̀ máa yẹn láìda. Gbogbo máa yẹn ṣe ń ràn lọ́wọ́, ó máa ń rojọ́ máa yẹn láìda pé Senator Yayi ò help òun. Ó ní Senator Yayi ó ń dáwó jẹ owó Àbújá, ó ń dákó jẹ.
Tó lọ kọ́ lọ́wọ́ Lizzy yẹn. Lizzy ló kọ́ níṣẹ́ aṣọ títà.
Lórí àbúrò lórí búlẹ̀ emotional.
Lizzy ló kọ́ níṣẹ́ aṣọ títà. Lizzy òun ló kọ́ onífọlójú ní aṣọ títà. Oníkọ́lọ̀ 10 òun ló kọ́ lọ́wọ́, òun ló kọ́ láṣọ. Lizzy ló kọ́ láṣọ títà.
Àní gbogbo Gbogbo alájọ.
Wọ́n dá ló tà tẹ́lẹ̀
Olórí ayaba ayílára.
Òun kẹ̀ níyì tó jáde fún yìí, tí Lizzy jáde fún yìí, ó ti ṣe part one, part two ló wà báyìí. Ó wà ní part two báyìí. Ní ìpín ìtẹ̀ tí lọ tẹ̀gbẹ́ part
Gbogbo wọn lájà wà ń bẹ̀. Àwọn olóṣì.
Easy film, easy film ni kò ní lè wò tán.
Ọba ńlá, mi tí ìbẹ̀rẹ̀ show pẹ̀lú ẹ̀. Mo ṣe explain nǹkan tó ṣe ni.
Mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ show ẹ ní fully. Mo ṣẹ̀ ọgbọ́n ńlá tí n bá bẹ̀rẹ̀ show ẹ. Ó rò pé show tó ṣe fún mi máa fi ṣe show ẹ. O miss, ó mọ̀ mí. Ó lọ bèrè ayé lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Tó bá jẹ́ pé aago ṣe yí ni, Ìyábọ̀ kò ní wá sí side mi rárá, máa lọ́ lọ ẹ̀yìn.
Kí lẹ́yìn sọ? Ẹ ní pé part nine, part eight kan. Ẹ̀yin òwò ni.
Àní mi ìmọ̀ kó ti dé part two ni mo wò ó.
Àwọn àti wọ eight ò níbo.
Ẹ wá wo èmi tí mo jẹ́ òsì gangan o. Mi ò mọ̀ pé Lizzy ṣe show ẹ̀ ní bìlì.
A ti wà ní part eight. Ó ní tí Lizzy ṣe last. Ó ní bàbá tí Lizzy ṣe ó trend.
Ó gbé ọmọ ẹ̀.
Ibi tí Lizzy ti pọ̀ pọ̀rí pọ̀rí máa pọ̀ pọ̀.
Ó wà Canada.
Èébú yìí pọ̀.
Àwọn èèyàn kọ́ ṣẹ̀ mi ní tẹ́lẹ̀ mọ́.
Ṣìfọ́ọ̀mù tẹ́ bá ṣìfọ́ọ̀mù ẹ̀ kọ́ tiẹ̀ lẹ́kọ̀ tiẹ̀ wọ́n èèyàn kọ́ tiẹ̀ náà. Àmọ̀ ẹ̀bọ̀n gan àbí alábòsí àbí kí ló máa ń.
Àgbàyà ni wúmà yẹn. Àgbàyà ni wúmà yẹn.
Ṣẹ́rí Lizzy gan, ṣẹ́rí ṣò yẹn, ó rẹ́rìn fún ààrẹ, ó ń sọ lánàá ní pé ṣóun lòun dẹ̀ sọ, ṣóun lòun búyàn báyìí. Ẹ wá gbọ́ ṣò yẹn, àmàlẹ́ bẹ̀rẹ̀ nìkan.
Wọ́n ti là á lóhùn.
Lọ sórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta ìfẹ́.
Ó ní o tóbi, o tóbi, ó rí báyìí láti bí ó à ẹ bẹ̀rẹ̀ nìkan. Lizzy ó ń bú èèyàn. Tó bá rẹ́ni kó fẹ́ ṣe tó pé wọ́n bí ẹ kú.
Ó lọ́ọ́ fọ́múlé láńtà. Ó lọ́ gbọ́ ọkọ̀ pọ́síìfù.
Ṣó yẹn àwọn èèyàn pọ̀ tí ẹ̀ dànù. Òun wá gbọ́ ṣò yẹn lánàá báyìí. Ó ń rẹ́rìn-ín ní pé ṣóun lòun dẹ̀ sọ̀tọ̀ tó yẹ. Wọ́n là á lóhùn ní kébì mo sọ fún pé báyìí.
Lòun ṣe ṣó fúngbà ẹ̀ ẹ̀ náà nísinsìnyí ẹ̀ mọ́ ṣó ṣe mo ní à búlọ́gà ò mọ́ ṣó ṣe àbí ó kọ́kọ́ fún ẹ ní ó wọ́n ọ̀nà ẹ̀ tí búlọ́gà bá gbé ṣòjò kó wọn bí yàrá ìyá ẹ̀dá.
Ó kún jẹ lọ́wọ́ báyìí bá tó bá.
Bẹ́ẹ̀ni dákẹ́ ní tí búlọ́gà ti sọ̀rọ̀.
Kí bí tó bá tún jáde lé ní mo sọ pé òun ló ń bọ̀ wá fún ló ń bọ̀ wá fún mi.
Ó ti sọ ní fíìmù ẹ̀ lòún ṣe lọ́wọ́ òun tí ìyá rẹ̀ tẹ́lẹ̀.
Àì títí ẹ̀ ló wà lọ́nu ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ló kù báyìí, òun ló tún kù. Ó ní tí Ìyábọ̀ bá, ó ní tí ìyá òkòǹgà bá dé, òun á kọ́ntínú pẹ̀lú ìyá òkòǹgà.
Ẹ wo iye mọ́ọ̀tì tó lò sí fídíò tẹ̀tẹ̀.
Ó ní tí ìyá òkòǹgà bá.
Ó lọ kọ́ lọ́wọ́ Lizzy yẹn. Lizzy ló kọ́ níṣẹ́ aṣọ títà náà.
Tàbí lórí búlẹ̀ emotional.
Lizzy ló kọ́ níṣẹ́ aṣọ títà. Lizzy òun ló kọ́ onífolójú ní aṣọ títà.
Lọ síbẹ̀.
Oníkọ́lọ̀ 10 òun ló kọ́ láṣọ Lizzy ló kọ́ láṣọ títà.
Àní gbogbo alájọ gbogbo alájọ pass.
Gbogbo alájọ
Olórí ayaba ayílára.
Òun kẹ̀lé. Jàǹgbẹ́gbẹ́ ọ̀jọ́ irú ẹ̀ làwa sọ ni. Ṣọ́ọ̀ mi ti yẹn ń sìn, ṣé ń gbọ́ mi báyìí? Àǹkárá yẹn, ọmọ ọ̀dọ̀ mi ti lo àǹkárá yẹn tó ti ṣá. Mo wá ní àǹkárá tọmọ ọ̀dọ̀ mi ti lò bàjẹ́. Wọ́n pín fún wọn ní ọ̀pá méjì méjì ṣọ́ọ̀ṣì. Mo náà lẹ́lẹ́ ń taṣọ, ẹ̀ tẹ̀ láwọn aṣọ ìgbàlódé. Àwọn tó ti hóòmù bí ọmọ lúdò lẹ́yìn ń tà. Ó gbà ẹ́ pọ̀rọ̀ ajé o, ṣé ẹ tà, ayé yín máa bàjẹ́ ni. Mo lè sóòmù kọjá lọ tèmi. Àmọ̀rí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, mo ti padà, ẹ má bínú. Mo lọ sọ̀rọ̀ burúkú ni.
Àwọn àkàrà tá a ti lò tó ti ṣá tá a ti sọ dínú lẹ̀. Mo ní àwọn àkàrà tẹ polówó yẹn, mo ní mi ní mo ní bí oríṣi mẹ́ta ń bẹ̀.
Obìnrin ló ń kọ́ mi.
Mo ní mo rí bí oríṣi mẹ́ta tí mo ti lò táyé ẹ̀ ti bàjẹ́, àwọn àkàrà láìlọ́nù. Àwọn àkàrà tó ikán ìbàtà ṣe wáyé ọmọ brọ́dà mi, òun náà gbé lórí aṣọ tí wọ́n rà pa mẹ́rin mẹ́rin, òun náà gbé lórí aṣọ tí wọ́n rà fáwọn tó raṣọ. Lọ́wọ́ 2020. 2020.
Ẹ náà kàrà fún àwọn àgbẹ̀ sórí ìgbà mo ń dalẹ̀.
Aláwọ̀ ọ̀dọ́ mi, ọmọ ọ̀dọ́ mi, ọmọ tí mo sọ́dọ̀ gbà kan, ọmọ tí mo títà mo sọ́dọ̀ gbà tó gbọ́dọ̀ mi. Lọ́dún tó pàdé méjì àkàrà ìtòkì sọ́nà tó báyìí. Lọ́dún tó wọ́n kọ́mẹ̀tẹ̀ mo ní kí ni mo lámọ̀lọ́ mi ti lò ó ti ṣá. Ẹ̀yin ò láṣọ gbàlódé.
Àjọ̀gbàlódé náà lò.
Gbàlódé láṣọ wo ni? Bàbá máa jẹ́ ló wà ń gbà. Wọ́n lọ gbàlódé ló ń tà
Àwọn olùkọ́ sọ pé very very slow but àjọ̀gbàlódé kì í
lọ́dún ìgbàlódé díẹ̀. Bẹ́ẹ̀ gbàdé ẹ̀ lọ́wọ́ ẹ̀ nà.
Kò tọ́ ilé omi sínú fíjì.
Ó tún wà Ẹ̀ omi tó wà ní.
díẹ̀. Ẹ máa sọ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn pé orí láìsí lẹ́wà kó tó wà máa sọ kọ́ mọ́ àkẹ́fù.
Ìwọ ìsúnmọ́ máa jáde sọ fún wọn. Mo lọ́ba ṣe ní ìdájọ́ olùbá tó ṣe náà ẹ lọ gbé síta. Gbàtọ̀ ìyá ọmọ ẹsẹ̀ lẹ́nu bó ṣe lówó kì í sọ̀rọ̀ kí á ló bẹ̀rẹ̀
Ìgbà tó kété.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ pè kí ẹ pè é sókété. Ẹ dúró, ẹ wà lórí Facebook ni. Wọ́n bẹ̀ wí, wọ́n ti wà lórí Facebook ni.
Ẹni sùúrù kálẹ̀ ní tí ò mọ.
Jẹ́bi àlejò tó wà bẹ́ẹ̀, ẹ má gbẹ̀mí síṣẹ́ tí wọ́n bá bínú. Àlejò yẹn, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú. Ẹ má sọ̀rọ̀ sókè ayé mi, ó dá fẹ́fẹ́ mọ̀. Ẹ tó sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀yìn.
Mo sọ ní pẹ́pẹ́ nígbà tí ó fẹ́ tẹ̀ gbà yẹn.
Àlejò lókété, àlejò lókété.
Ẹ̀yin àní kì má dárúkọ.
Lọ́yẹ̀ dárúkọ ẹni tẹ̀pẹ̀ lókété mo fẹ́ mọ̀.
Ẹ dárúkọ, ẹ dárúkọ.
Bring it now. Come on, what is on this?
Alẹ́ bá fẹ́ tó gbé ìjọba nípa láì. Wọ́n ta
Òkété tí Lizzy máa ń tó jẹ́ rántí mọ́ kí lorúkọ yìí tán ló kọ́lé fún Fọlá yìí?
Dorcas.
Dorcas, ẹ ṣé kò ní bàjẹ́ fún yín, Dorcas.
Àbáwọn ẹni máa ń sọ fún ìgbà ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí TikTok, wọ́n wà lórí Facebook.
Pé bí wọ́n wà lórí Facebook, TikTok, Facebook láti wá. Facebook láti kọ́kọ́ wò ká tó mọ̀.
Wọ́n wá láti fákàsì, gbogbo alájọ wá láti ibẹ̀ wá ṣe nǹkan bí. Gbogbo wa.
Àwa kọ́ wà ní akọ̀ máa ń wo gbogbo bó ṣe ń lọ ni.
Wọ́n wá sọ pé TikTok ní ojú lẹ́sìn lẹ́sìn wà nìyẹn.
TikTok
lẹ́sìn lẹ́sìn wà nìyẹn.
Ìwọ náà wà tẹ̀sí sínú Facebook tó bá wá sí TikTok yìí.
Facebook láti ti Facebook láti
Ó lè ọbẹ̀ tẹ̀sí ẹ̀yin náà mọ̀.
Tó bá ti wà ní Facebook tó bá sí TikTok. Wà láì wà
Wọ́n ti mọ̀ fáwọn ọlọ́tẹ̀lẹ̀ lẹ́yìn, wọ́n ti fẹ́ fi kú padà wọn. Kẹ́kọ̀ọ́ wọ́n bá tètè àríkú tọ̀wọ̀n èèyàn tẹ̀lé ẹlẹ́yìn bóyá inú ẹ̀ máa bọ̀. Ẹ má jẹ́ kó gba yín mọ́ra olóṣì
ẹ máa bẹ jáde kọ́ yàrá wa. Wọ́n ti ẹ̀ tó jọ́ mẹ́ta, ẹ máa bẹ jáde kọ́ yàrá wa.
Ọlọ́run.
Mẹ́ta mo ti sọ̀rọ̀ ó yá.
Àwọn olóṣì.
Ẹ má bọ̀ wá.
Lizzy ò tí Lizzy ò bá ti dá fún wọn, tó bá tí ò bá ti dá fún wọn, kí ni ẹ̀rọ gan máa ń dùn wọn on its own. Tó bá ti wọ́n wá fún wọn, wọn ò tún lè kàn, wọn ò tún lè kàn.
Ayé yẹn dà, ara máa ń ta wọ́n. Ẹ wo tọmọbìnrin yẹn bá fi lè lọ fọ́jọ́ bíi 2 báyìí, wọ́n á ní wọ́n ti hé o, ọlọ́pàá ti mú o, sẹ́ẹ̀lì ló sùn o, prison ló sùn o.
Láti tó tiẹ̀ tí tó ti ń bú lédi yẹn, ṣó dá lóhùn? Ó wá dá lóhùn sọ̀rọ̀ pé
Wọ́n dá yín lóhùn sí ẹ wá pariwo.
Èmi ò rí wọ́n dá lóhùn pé Lábìbù lágbàjì, èmi ò rí.
Náà ẹ máa ẹ mọ̀ pé ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ni pé
Ìyẹn
Ẹ yá àfi ẹ̀
ìyẹn yà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni, ìyẹn yà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni, ìyẹn yà ní ṣọ́ọ̀bù ẹ̀ ni. Ó wá gbé sórí ibẹ̀ bẹ́ẹ̀ ni pé òun lòún pè wá.
Ẹ notice pé àwọn ìgbọ̀n ìgbà àgbà mi oṣù bàgbà ó sì jẹ́ pé gbogbo tó bá ti ń yàrá fún àwọn nǹkan máa lọ.
Tó máa fi láwàdí orí wọn, wá máa fi lọ́ wọn lọ́nà àwọn òfin.
Ìgbà kan Naira Marley náà, òun ló sáré débẹ̀.
Bẹ́ẹ̀ ọba ńlá. Ìbọn ọba aláwọ̀ ṣépè fún ọmọ Lizzy, ó ṣépè fún gbogbo ọmọ Lizzy, ọmọ tiẹ̀ máa jẹ
Òun wá lọ, òun lọ ń yàdúrà padà. Bàbá láwà ní la ṣe máa fi wọ́ orí lórí.
Wọ́n máa fi ga òun wọn, wọ́n máa fi ga òun àtàwọn àtẹ̀yìn.
Láwà ní a máa fi ga lọ sí.
Àtẹ̀yìn wọn tó ti kẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ kọ́ mà, nǹkan tó ṣẹlẹ̀ ní wọ́n ń kọjá lọ.
Wọ́n kọjá ní, Wọ́n kọjá ní, wọ́n kọjá ní.
Wọ́n kọjá lọ. Wọ́n kọjá lọ ni. Ó wá ní ó wá lọ pè wọ́n, lọ pè wọ́n padà.
Wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀dọ̀ wọn wá.
Ó wá ní àpé bí mo ṣe ní mọ́tò yìí ni mo ṣe ní kí n
Báwo ló ṣe Ẹ dúró, ẹ náà kọjá.
Ní irọ́ ni.
Báwo náà ṣe mọ̀ pé lábìjú, báwo náà ṣe mọ mọ́tò yẹn, báwo náà ṣe dá mọ́tò yẹn mọ̀?
Àní yẹ agbọ́ ti kúnyàn ló ní òun gbọ́ pé.
Ẹ máa dá òkú ẹ sọ ní ọjọ́ yẹn, mọ́tò mẹ́rin ló ti kọjá bẹ́ẹ̀.
Ó lágbára, mi ò rí rí, ó ní àwọn ọmọ fẹ́ yìí bí mo ṣe rí ni mo ṣe dá yín dúró.
Àwọn ló lọ pè wá kó wá wọn pé
Ẹni kò lè má sọ bẹ́ẹ̀ náà kọjá lọ ni. Mo wá bèèrè lọ́wọ́ yín pé mọ́tò mélòó ló ti kọjá bẹ́ẹ̀?
Àní nǹkan tó ń sọ ní ẹgbẹ́ bí mo ṣe rí, àní bó ṣe ń sọ lórí láìpẹ́.
Ẹni wá bèèrè lọ́wọ́ ẹ̀yìn sí pé mọ́tò mélòó ló ti kọjá ń bẹ̀?
Mọ́tò máa pọ̀ tó ti kọjá ń bẹ̀ o, èmi ò rí
Ó sì wá dé mọ́tò ẹni ó wá dá mọ́tò ẹni ọjọ́ gbé ilé yìí.
Ó mà lágbára o, ó mà lágbára o.
Orí social media ló máa fẹ́ wá fún yín, wọ́n máa pọ̀ sẹ́gbẹ̀ẹ́ èèyàn kan, ẹ̀ nímọ̀ pé ọ̀tá ni wọ́n, ó darapọ̀ mọ́ rẹ̀ ni. Ẹgbẹ́ nǹkan tí mo ẹ̀ nímọ̀ ọ̀tá ẹ mọ̀, ó dàbí pé mo sọ èèyàn wí kan sọ pé àmọ́ rí olóta òkò mọ́ tẹ̀ ni. Ọlọ́run máa fi ọ̀tá ẹ̀ wọ̀n wá, torí tó bá fi wọ̀n wá ní òní da ìsọ́dà kí má dé mọ̀. Ó ṣe jẹ́ pé Lábìbù nìkan ló kọjá níbẹ̀ yẹn, ẹ jẹ́ àgbéyẹ̀wò.
Ó jẹ́ àjọ
Mọ̀ pé káàdì irọ́ ni òun ló lọ pe bàbá yẹn wá tó bá bóun rè pè èpè tí wọ́n ti ń ṣe láti jọ ìgbà ọ̀tá ló bá wà.
Ìgbà tí Dọ́kàsì gba ṣọ́ọ̀bù ẹ̀ kọjá, ó kọlẹ̀kùn àárín ti Dọ́kàsì. Ṣé bàbá ilé ìtọ́?
Dọ́kàtì wa lọ, Dọ́kàtì dé fẹnu ara ẹ̀ sọ ni mo ní pé wá kí yín ni màmá.
ṣe Lórí láì sọ fún pé Dọ́kàsì wà lẹ́nu ọ̀nà ẹ̀ o.
Mo wá kí
Báwo ni bàbá lábìjú wa pé ẹ ń kọjá lọ borí mọ́tò wọn? Màámi.
Tó wà inú ṣọ́ọ̀bù lọ́ba ńlá máa ń jókòó sí. Ṣé ìta ló jókòó sí ni? Inú ṣọ́ọ̀bù kan ló ti máa ń ṣe ṣò.
Ó yẹ mí náà lẹ́nu ṣe kọkọ tó kọ̀ lọ́ mú wọn lẹ́nu ọ̀nà tó ní ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ jókòó, ẹ wọlé, ẹ wọlé. Mo ní àbí mo ṣe rí yín ni mo ní kí n kí yín. Wọ́n ò pé ṣọ́ọ̀tì mọ̀ra bí tẹ́lẹ̀.
Ẹ̀yin tí Instagram, a máa continue lórí Facebook. Mo kàn fẹ́ play show yìí ni o, bó ti fẹ́ kú ní Instagram.
Ọbẹ̀ náà lágbàjù àbí kí náà orúkọ wọn ṣọwọ́ preach lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ọba ńlá ni.
Ó yẹ mí náà lẹ́nu o.
Ẹ̀yin tẹ́ wo fídíò yìí, ò wo fídíò yẹn, ẹ̀yin tẹ́ wo, báwo ló ṣẹlẹ̀?
Wọ́n mi ò mọ̀, mo gbọ́ lẹ́nu Lizzy pé ó ló kó òun àpá kan wá. Lizzy wá dìgbà ìtọ̀ òun àpá tó wá sílé Naira Marley, òun lèmi fi mọ̀ pé àpá yẹn ni èmi ò wò ó. Lizzy fẹnu sọ. Lizzy ṣe ṣòro yẹn lọ́jọ́ kejì.
Ó ṣe ṣó yẹn lọ́jọ́ kejì. Mo ṣe ṣó yẹn lọ́jọ́ kejì, ó kàn sọ fún wọn pé àà wípé bọ̀ mo mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀rá ń sọ bí ìgbà tẹ́ pé ó ṣà ń pọ́n wọn lé.
Okay, the àpá is there to buy ginger.
Bàbá dúró sá.
Tí n bá fi lè mọ̀, I will kill him. So that
Torí kó jẹ́ a máa wá wọ́n wá lò ní Yorùbá, ṣó ti yé yín? Ẹ mọ̀ pé TikTok gbọ́dọ̀ gbọ́ kíìlì, ó ti yẹ tí ti yé yín páyín, ó ti yé yín. Gbọ́dọ̀ wọn yẹn ṣe lò ní Yorùbá fún wọn, wá lò padà ní Yorùbá tí Yorùbá ẹ̀mí ti gbèdé. Ó ní tí bàbá bá compromise, òun máa pa. Ah ah, kí ló dé? Kí ló fà pípadé? Alágbàwọ̀ fẹ̀rífẹ̀, how are you doing? Longest time, ọ̀rẹ́ mi.
Èmi nìyẹn o, ẹ kú ọjọ́ mẹ́ta, mọ́ kí gbogbo ọlẹ́ ọmọ mi ti yín ọmọ rò ó.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àti dé o, Iṣẹ́ ló gbomi mu àti dé padà.
àti o akíní. Ẹ káàbọ̀ o.
We are back on the throne.
Má jẹ́ sí fún mi.
Lọ́pọ̀ tí ò yẹ kán dún tí wọ́n ti ṣe dọ́ọ̀gì.
Wọ́n wá wí tán, wọ́n lọ́kọ yín fẹ́ ṣe kánsẹ́lọ̀ ní ìdí ìrókò àbí nǹkan. Ṣé ẹ̀kọ́ fi ti yín báyé má yẹn jẹ́ ni kẹ́ ẹ lọ́kọ kẹ́ ẹ má lè ṣoríire pẹ̀lú ẹ̀. Egbò bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ẹ ṣé àwọn ọmọ opponent yín, ṣé wọ́n máa gbọ́ gbogbo ilé lórí kiri báyìí, wá dìbò fọkọ yín? Òṣì lẹ́ ń ṣe o, òṣì ńlá lẹ̀ ń ṣe. Ìlara dẹ̀ ti ba ti yín jẹ́. Bẹ́ẹ̀ ṣe gbé ìyá àbàjọ mọ́ra, gbé mọ́ra, gbé mọ́ra yẹn tí wúmà yẹn ọ̀ra fi style style tó yẹra ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá lọ ń jẹ oúnjẹ àwọn ọ̀tá yín káàkiri. Ẹ lọ ń lọ́dọ̀ ìyá kinní kan, ẹ lọ ń lọ́dọ̀ ní Dorcas. Ó ga fún yín o. Ìdọ̀tí lẹ̀ ń ṣe, ẹ̀rẹ́ ní bá yín sọ̀rọ̀ o, ẹ̀rẹ́ ní bá yín sọ̀rọ̀ àtọ̀. Ṣé wà ó dẹ̀ wà ń bẹ́, ó dẹ̀ ń wò yá ẹ, ò pé sínú yàrá kó bá sọ̀rọ̀, kó wọ́n máa dójú tẹ̀ lọ́dọ̀ àwọn ìyá, àwọn fámìlì ọkọ ẹ̀. Òṣì lẹ́ṣẹ̀ jọ, ó sì kúrò.
Nothing is coming. Ẹ bá gbóhùn sókè, ó yá.
Màámi ìyá mi àmọ̀rí, màámi ẹ̀sẹ̀, màámi Ọlábísí, gbogbo yín ni mo kí o, prophetess. Ṣe rí nǹkan tẹ́mi kan rí ní inú ọ̀rọ̀ Yèyé Mẹ́ṣọ́ ni pé àgúnmu
Mọ́mí Tọ́lá ní mọ́mí Tọ́lá Ẹ̀yọ́lá ṣé ìrà dàbí kí yáyí láyé ní ẹ̀wọ̀n kẹ́yìn fẹ́ dá sínú kan báyìí.
Kí ló dé tí mo lè dá sí? Ẹ̀yà ẹ̀jẹ̀ bọ́.